Tí wọn ò bá ṣe iṣẹ́ yìí tán, tí Amẹ́ríkà ò bá ṣiṣẹ́ yìí tán, tí Fúlàní bá gbàjọba, wàhálà máa ṣẹlẹ̀ o. Wàhálà máa ṣẹlẹ̀. Now, irú àwọn Sultan tó ṣì ń rìn káàkiri, Gumi tó ṣì ń rìn káàkiri, El-Rufai, Pantami, gbogbo wọn ló wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé o, wọ́n ti infiltrate. Now, tẹ bá wò ó in the
Wọ́n ń bọ̀ ń Kwara.
Papa be this so, I no get another one. Na my papa be this so, eh.
Ready.
Na my papa be this so, I no get another one. Na my papa be this so. Daddy Donald Trump, na my papa be this so. You go live forever. Na my papa be this so. I love you so much. Na my papa be this so. Mwah, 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 mwah. Na my papa be this so, eh. Yes, so.
Nǹkan tó mú orin yẹn wá ni pé wọ́n ní daddy wa Donald Trump, wọ́n ní wọ́n ń bọ̀ ní, kí lórúkọ ẹ̀, wọ́n ń bọ̀ ní Kwara. Gómìnà wa ní Kwara, bàbá ti fariwo ta governor.
Láti máa bá wọn gbé.
Yes, gómìnà.
Gómìnà kọ́ bá wọn.
Bá máa bá àwọn ọ̀daràn gbé.
Gumi sọ bẹ́ẹ̀ náà, ó wà lórí YouTube mi mo.
A ní láti gbogbo wa tó ń lù yẹn, a ní láti gbà mọ́ra. Tó bá ti yá ló máa mọ́ wa lára.
Ẹ ó ló máa mọ́ wa lára pé a gbọ́dọ̀ gbà ká máa bá wọn gbé.
A máa bá wọn gbé. Ṣé lọ́rọ̀ yẹn gan lásán tó sọ pé kinní yẹn lásán, ó tún wá ń sọ ní ó tún ṣe ní conference.
Ah.
Ìlú dẹ̀ hàn tì lọ́wọ́. Bàbá yẹn máa ń yẹn láyà gan o.
Ó ní àyà, ó ní ìtọ́jú àyà lọ.
Ẹ kàn gbé.
Ó yẹ kán gbé Gumi yẹn.
Kí ni a máa pa nìyẹn? Ó dà pé kò mọ ìlú tó pè ní Amẹ́ríkà ṣá. Ẹ rí kọ́nà bèrè àwọn ẹbí Osama máa sọ fún. Ṣóun ya wèrè tó Osama ni.
Ẹ dúró ní ìsìnkú ìgbà tó wá sọ pé gbogbo wa ta wà nílẹ̀ Yorùbá, ta wà ní Nàìjíríà, wípé gbogbo aláwùsá Fúlàní, kí la wá fẹ́ ṣe sí ìyẹn báyìí?
I represent
Kóòtù òjìrè la wà. Àwọn ń ṣe Nàìjíríà, irú ẹ̀ ní sábà máa sọ́ọ̀sì kò lè kò ìgbàdúrà ọ̀rọ̀ tó sọ́ọ̀sì kò dárúkọ Èkó.
No, ó ní gbogbo ẹni tó wà Nàìjíríà, ó láwùsá Fúlàní ni wọ́n.
Èkó ò sí náà, Èkó kì í ṣe Nàìjíríà. Ifẹ̀ làwa ti wà, Ilé Ifẹ̀ everybody ti ṣẹ̀ wá.
So nísìn lọ́rọ̀ kan, ẹ̀yin deny our brothers and sisters yín tó kù.
Òjìrè ni wà.
Mr Adékúnlé, bá wa gbóhùn sókè. Mr Adékúnlé, bá wa gbóhùn sókè. Ẹ̀yin ti deny wa, kò sí wàhálà. Mr Adékúnlé, bá wa gbóhùn sókè.
Bó ṣe ń lọ yẹn náà lèmi náà.
They are going nowhere.
Kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ó better o.
They are part of us and we are part of them.
Gumi wèrè ló ń sọ̀rọ̀ yìí o.
We must live with them. You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies.
Mo fẹ́ gbé fídíò yẹn wá ni. Ẹ máa gbọ́ nǹkan tí Gumi sọ. Gumi yìí láyà o, ó ní àyà burúkú burúkú. Àyà burúkú ló wà láyà Gumi. Kí ni Gumi gbé mi náà? Gumi mà ti gbé nǹkan mi. Eléyìí ti gbé wèrè mi o.
Ẹgbẹ́ advice tó fún Nàìjíríà.
After that, I need to
Amẹ́ríkà ní Nàìjíríà pé. Ó ní tí Nàìjíríà bá fẹ́ need support, kọ́ pé Turkey.
Ẹ Trump, ẹ kíní ti dá lóhùn, kíní ti dá lóhùn, ẹhùn president ti dá lóhùn, ó lóhùn ti pe Turkey.
Turkey orí burúkú ló.
Ah, ẹ má worry. Ah, ṣebí wọ́n mú ẹgbẹ́ ọkàn wọ́n fi ń nà wọ́n. Ó ní kó pe Turkey, ìyẹn yẹn ní kámẹ́ríkà lọ.
Ó ní kọ́ pé Turkey, kọ́ pé Pakistan, kọ́ pé China.
They are going nowhere.
Ẹ mọ̀ pé Chẹ́rí Tinubu bó ṣe wà yẹn, ọmọ burú ọ̀kan la máa ń bí ni. Ṣẹ́rí nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan la máa fi ń jẹ́ extraordinary. Tá bá fẹ́ burú nílẹ̀ Yorùbá, a máa ń burú yàtọ̀. Tá bá fẹ́ lówó, a máa ń lówó yàtọ̀. Tá bá fẹ́ lókìkí, a máa ń lókìkí yàtọ̀. Tá bá fẹ́ kàwé, a máa ń kàwé yàtọ̀. Ṣe ẹ rí pé Tinubu tẹ̀ ń wò yẹn kò gbádùn, kò orí ẹ̀ hó. Daddy ti forí gbá BRT. Ẹ bá wa meet Mr Adékúnlé tẹ̀ bá sọ̀rọ̀. Daddy Tinubu, wọ́n ti forí gbá BRT, àwọn ò gbọ́ nǹkan kan. Ẹgbọ́n nǹkan tí Gumi sọ, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Gumi sọ.
They are going nowhere. They are part of us and we are part of them. We must live with them.
You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies.
They are going nowhere. Ọmọ Yorùbá yẹn ti gbọ́. Gumi ní àwọn agbésùmọ̀mí, ó ní they are, ó ní wọn ò ní lọ sí anywhere. Ó ní they are part of us, we are part of them. As in, azao now, bọ̀dá Gumi, bọ̀dá Gumi, azao now. Báwo lèmi ṣe jẹ́ part bandit? Báwo ni bandit ṣe jẹ́ part tèmi? Àdémi, am I them? Ẹ wá gbà mí lọ́wọ́ Gumi ni. Gumi ní they are part of us. Níbo, níbo, Gumi? Ẹ wá gbà wá ni. Ó ní they are going nowhere. We have to learn how to live together. We should not make them our enemy.
And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished.
Tẹ́ bá gbà wọ́n ní enemy, ó lẹ ti finish Nàìjíríà. Everybody ti finish. Ìwọ lọ́ọ́ finish. Ìwọ Gumi, ìwọ lọ́ọ́ finish. Sọ̀rọ̀.
Allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished.
Ìwọ ló máa finish lágbára.
Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies.
So now, Turkey is a Muslim country. Turkey tó rán ni, tó ní ká rán ni sí ẹ̀hún kí ni sọ pé òun ti rán ni sí Turkey. Yes, Turkey might be a Muslim country. Ṣe rí àwọn people yìí, ìgbà tí wọ́n ń jà ní Gaza, Palestine, gbogbo ogun tó ṣẹlẹ̀ níjọ̀wọ́, ṣe mọ̀ wípé bí Saudi Arabia ṣe jẹ́ Muslim country tó, Saudi ṣán gate ẹ̀ pa ni o. Saudi ti border ẹ̀ ní. Saudi ò gbà káwọn Muslim brothers ẹ̀ wọlé o. Torí tí bá rí àwọn wèrè tó ń pera wọn ní àwọn àáfàá ẹ̀hún oníwèé, àwọn alákatakítí Nàìjíríà tó ń sọ pé they are our brothers. And can you believe, mi tí wo dáadáa, pásítọ̀ kan náà ti bọ́ta wípé if you like, call them terrorists, if you like, call them bandits, they are our son. Pásítọ̀ kan bọ́ta, mo sì fẹ́ confirm ẹ̀ ni. Tí n bá ti confirm kan tí pásítọ̀, bóyá pásítọ̀ yẹn, bóyá lóòótọ́ ló sọ àbí wọ́n gbé sí lẹ́nu, because AI ò jẹ́ ká mọ̀ kankan mọ́ nsìn. I will let you know tomorrow, lágbára Ọlọ́run Ọba. Now, ọmọkùnrin tí bá ṣẹ̀ ń wọlé, ẹ lọ bá wa wo ṣóyè láti bẹ̀rẹ̀ o. Bàbá wa, kí lorúkọ ẹ̀, bàbá wa President Donald Trump, Kwara State, ó ti gbáriwo sókè. Ó ní káwọn agbésùnmọ̀mí, ní kí wọ́n fi Kwara lẹ̀ kíákíá o. Ẹ wo, ẹ lọ wo láti bẹ̀rẹ̀ o. Thank you, Donald Trump. Thank you, President Donald Trump. Ṣé fóònù wa ní òṣìṣẹ́ ní àbáwọn èèyàn ní òpè? Ó ti ẹ̀dá táwọn Yorùbá pè tó máa dé. Ẹ má bínú, fóònù yẹn ti kún ni. Jẹ́ kí n, oh my God, I am so sorry. Fóònù yẹn ti, mi mọ̀ o. Mo ṣáà pé báwo làwọn èèyàn wa ò ṣe ní pè náà wá. Ẹ ká máa fìyẹn jókòó tó di pé mo now. Babangida sọ̀rọ̀. Babangida ní why the terrorists are pleading for surrender, we must not accept their plea until every one of them is neutralized and eliminated. Babangida ní kí wọ́n pa gbogbo wọn ní o. Ṣé ẹ support Babangida? Ṣé ẹ sọ? Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo ń gbé yín wọlé, ó ń jábọ́lẹ̀ ní báwa power tap mi, power tap yẹn mi lè máa pariwo. Mo ń gbé yín wọlé, ó ń jábọ́lẹ̀ padà ni. Ẹ bá wa gbóhùn sókè, Godfather yàrá Bọ́láńdé, ẹ bá wa mute. Ẹ ṣeun.
Ṣé a lè dá sétò tó wà lẹ́yìn máa?
Ẹ tètè bá wa dá sí pápá sà.
Godfather 001, ní 2 months ago tí gbogbo èèyàn ń pariwo, èmi mo wọlé. Mo sọ fún yín pé Donald Trump máa wá sí Nàìjíríà ní.
Ní a month and a half ago, Donald Trump ti dé. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kí wa kó oríire o.
Tọ́, a kú oríire o.
Yorùbá nation ti dúró.
Tọ́.
Yorùbá nation ni Ọlọ́run fi fún àwa ní ọmọ aládé. Yorùbá nation remains the new Jerusalem. Take it or leave it. Ṣe rí ẹ̀ tí rí nǹkan kan Nàìjíríà o. Gbogbo àwọn pásítọ̀ yín, gbogbo àwọn olórí yín ló máa kó o. Godfather 001, ọ̀rọ̀ tí mo sọ ní 3 months ago ló ń jáde. Ìyá mi, tẹ́ẹ̀bà mọ̀ mi, ẹ̀ lè sọ pé mọ̀ mi. Ẹni tó ń bá wọn wòlíì tó ń takù wọn, àwọn oníṣẹ̀ṣe ní 2 months ago, èmi mo wọlé sí life fún yín. Ṣe rí ojú everybody máa bó Nàìjíríà. Sunday Adéyẹmọ, Òòṣà Ìgbòho.
Àdìsá.
Ẹ lọ farabalẹ̀. Ẹ̀yin bàbá mi, gbogbo ìjà tẹ́ ti jà, mo ti sọ pé ẹ̀jẹ̀ kan ò ní bọ́ sílẹ̀ tó gbogbo ẹ̀rọ bí pé a máa jà ká tó lè gba Yorùbá nation ni. Mo dẹ̀ sọ fáwọn wòlíì olórí burúkú, àwọn tẹ́yìn gbójúlé tẹ pé ń bàbá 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 yín, a bá wọn sọ̀rọ̀ àti sọ pé ọ̀ọ́ni tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣé wá rí ẹ̀rí bí wàhálà ṣe wà ní gbogbo Nàìjíríà? Ẹ̀rí pa àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ mà láṣẹ TikTok làwọn ọmọ mi ń jayé lọ́wọ́. Àwa lọmọ Jerusalem, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Wọ́n ní gbogbo wọn tí ń bọ̀ ní South, ìyá mi.
Ohun tí mo torí ẹ̀ wá gangan nìyẹn.
Ìyá mi, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ lóyìnbó mo wà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mò ń wò live. Ṣe rí bó ṣe ń migrate wá là ń wò lórí satellite. Wo ojú everybody àbó wá pa ṣé kí sáwọn Haúsá lára ọ̀ ní ṣe wẹ́ẹ̀ mọ́. Àlàáfíà ni o, for security reason. Ó dàárọ̀, ìyá mi.
Ó dáa, ẹ ṣeun gan, bàbá wa ká tún.
Ẹ tó wá mọ strategies tọ́lú wọn fún wọn sìn ipe tó bá ti ń wá, kọ́ máa wá sínú ìgboro, ṣe ti understand? So that tó bá fẹ́ bọ́ǹbù wọn, wọ́n á lè pa, wọ́n á lè gbogbo àpò afọ́jú, wọ́n á lè bọ́ǹbù àwọn aráàlú mọ́.
Hello.
Iṣẹ́ tí mo wá sọ pé àwọn gómìnà wa, ibi tí ẹ káwọn ti wá dìde, káwọn wá
Ẹni sọ sà.
Battery 80%.
yan security ti wá sílẹ̀.
Connected to iPhone 5.
Torí tó bá ti mix mọ́ wa, tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jẹ̀yà, olódodo máa forí kó mẹ́ o.
Ẹ jẹ́ ká gbé kọ̀ lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello, mummy wa Yorùbá wuyì.
Ẹ kú dédé àsìkò yìí, akínyìn o. Ẹ bá wa power bá wa tọ́ lórí YouTube báyìí.
Ẹ kalẹ̀. Ẹ kú ètò Mummy wa. Hello.
Ẹ ló à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Donald Trump o. A dúpẹ́ gan-an o. Bàbá yẹn ṣe wọ́n try fún wa o. So a dẹ̀ tún nídìí wọn díẹ̀ sí because ó yẹ kó bá wa dé àwọn ibì kọ̀ọ̀kan bí àwọn olè tán kó wa jẹ náà, kó bá wa mú wọn kúrò lójú ọ̀nà, àwọn politicians, àwọn bó já sórọ́ọ̀kì gan tán bá lè lọ bẹ̀ kán lọ bẹ̀. So nípa tí òótọ́ ọ̀rọ̀ ni, olè níwọ̀n àwọn àtàwọn Boko Haram jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Kán bá wa mú gbogbo wọn kúrò lójú ọ̀nà, àwọn náà bá lù jẹ́. Ẹni máa wo Donald Trump ń sọ ọmọ Nàìjíríà, òun ló wá gbà wálẹ̀. Ẹni tá a dìbò fún gangan àti president, wọn lè ṣe nǹkan kan. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀ o. Ọlọ́run ti bá wa ṣe.
So Ẹ̀yin tún ní kọ́ lọ sọ́sọ́ rọ̀ọ̀kì pàápàá, bàbá yẹn burú.
Ẹ kú ètò. Ẹ ṣé gan. Kán lọ bẹ̀, kán finish wọn. Ìka níwọ̀n ẹ mọ èèyàn tó ti kú dànù ní káwọn náà kú dànù, káwọn náà rí wèrè rí.
Ẹ burú díẹ̀ o.
Ó yẹ pé burú àwọn yẹn ò láàánú ni, wọn ò láàánú, wọn ò láàánú rárá. Kán lọ pa wọn dànù.
Ó dà, kò sí wàhálà.
Ọlọ́run. Ẹ ṣé má jàre, ẹ ṣé
Bàbá Trump náà, ẹ bá wa ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò yìí. Bàbá Trump náà ń gbọ́ báyìí.
Àwọn àṣìẹ Ẹ wọ́n ṣe gan, wọ́n ṣe gan.
Ẹ ṣeun gan.
Màá ṣe ẹ 100 times ẹ.
Ó dà, ẹ ṣe. Bàbá Moses, ẹ bá wa gbọ́ sókè sà.
Ẹ ṣé wọn. Thank you.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Àjọ ń ṣe ni sà o.
A dúpẹ́ bí tọ́lọ́run gbé wá sí yìí o. Níyìn lọ́lọ́run ràn wá lọ́wọ́ dé o. A dúpẹ́, a dúpẹ́. Ó yẹ ká máa jó lójoojúmọ́ ń sẹ́ni. Ìrọ̀rùn ti dé o sílẹ̀ Yorùbá. Ìrọ̀rùn ti dé. Wọ́n lọ rù wọ́n jáde nínú gbóúnjẹta àbí jẹrin kan ní Abẹ́òkúta, over 100 inú wọn kó wá sígboro.
What?
Bẹ́ẹ̀ ni wọ́n là ní wọn up. Then èyí tó ṣẹlẹ̀ níjẹta lọ́sẹ̀ tó lọ lánàá, ní ọ̀sẹ̀ tó kọjá lọ nìbàdàn, wọ́n mú àwọn mẹ́rin kan ní side gate.
Call from 225010.
Nígbà tí wọ́n mú àwọn yẹn lábẹ́lẹ̀, wọ́n ń pariwo, "Ẹ má kó wọn lọ."
Ẹ bá hold on lórí fóònù.
Abẹ́ ẹ̀gbọ́n mi.
À ń gbọ́ yín sà.
Ẹ má kó wọn lọ ọ̀dọ̀ ọlọ́pàá o, nígbà tí ò sófin. Wípé tẹ́ ẹ bá kó wọn lọ ọ̀dọ̀ ọlọ́pàá, ẹ̀yin láwọ̀ á padà bọ̀ wá sórí o. So ó ti doníworo di woro gan ni o. So mo rò pé àwọn yẹn wọ́n ti lọ síbi wọ́n ti wá.
So tí a bá sọ pé then Musa, Christopher Musa.
Christopher Musa.
Bẹ́ẹ̀ ni, ó ní kọ́ máa wá ṣèpàdé pẹ̀lú àwọn nígbà tó ga àwọn sọ pé pípa tẹ ẹ pa wá ti tó, ẹ jẹ́ ká wá rí ìdí. Ó ní no dialogue.
Yes, he said no dialogue.
Ẹ ó ní kò sí dialogue, pé anywhere àti ẹ bá ti rí wọn, kán mú wọn balẹ̀
pa wọ́n ni.
So wọ́n sọ pé ṣé Tinubu mọ̀ sí gbogbo yẹn, àti wípé ṣó mọ̀ pé bọ̀dá Donald Trump ń bọ̀?
Bọ̀dá Donald Trump.
Wípé ó mọ̀ pé bọ̀dá Trump ń bọ̀. So mo rò pé Àbújá tó wà láàrin ẹhànnà tó wà yẹn, ó ní òfin rí ọwọ́ mú. Tó bá ṣèmi ni àwọn tó ń gba Tinubu mọ̀ràn, ó ìwà lẹ́kọ̀ọ́ ń sẹ́ o, màá ní kó má padà Àbújá mọ́, kó stay pa sílé, kán fi clear gbogbo ranù wọn yẹn, torí tí Tinubu ń sọ tẹ́lẹ̀ ní pé tó ń bá gbé list wọn síta, wọ́n á pa òun.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n á pa ẹ́, stay sékòó náà, wọ́n nípa lẹ́kọ̀ọ́.
Àbí àṣà ní pọmọ ẹni òní burúkú káde fẹ́ kùn pàjẹ́ Tinubu àlè pa ẹ́ jẹ.
Bẹ́ẹ̀ ni, kó stay sékòó, ká fi clear gbogbo rubbish yẹn mọ́. Tábùjọ bá ṣe é lọ mọ́, kó mọ rule látẹ̀kọ́ náà títí tí ó fi parí yá, títí tí ó fi parí kinní ẹ̀. Torí mo ṣe ń wò ó, tí wọ́n bá ti mú èmi ní Gúnmi balẹ̀, Sultan Sokoto tí wọ́n mú balẹ̀, former governor Kaduna tí wọ́n mú balẹ̀.
El Rufai.
Àti Rufai, peace ti wọlé.
Àti Shettima náà.
Ẹ ọ náà ní sọ pé vice president abọ́kọ́ ni vice.
Ó ní vice president.
Daddy, daddy, ẹ má jẹ́ ká tọrọ wa jẹ. Nigerian government, ọmọ bàtọ́ wọlé o. You people dey play ọmọ kọ́kọ́.
Ah ah, tí ah no, ìjọba Nàìjíríà sọ wípé ah no.
This is a lie. Irọ́ ni.
Ọmọ gàtọ́ wọlé.
Ọmọ bàtọ́ wọlé, ẹ má bàbá mi argue. I know what I'm talking about. It is a lie.
Ṣé ẹ̀yin wà ní gọ́ọ̀mẹ̀ntì abẹ́ wà Nàìjíríà?
Ọmọ ẹgbẹ́ Tinubu bó ṣe wà yẹn. Olórí burúkú ni Tinubu fún rẹ̀. Ó lè ní gbogbo wọn. Ṣẹ́rí ojú everybody máa bó Nàìjíríà. It is a lie.
Padà di wọ́ọ́rọ́ sí wọ́ọ́rọ́ báyìí.
They know nothing.
Tẹ́rí ìgbà tó ṣẹlẹ̀ ní pé òfin kan wà tó ní pé wọ́n ti ṣe kí ni allegation tó fi kan Tinubu pé ìjọba Tinubu ló ń finance àwọn people yẹn.
Ọmọ kọ́kọ́.
Ṣé wọ́n ṣe wọlé yẹn tó ṣe ṣiṣẹ́ yẹn, the next thing tí Tinubu máa sọ, politics ni. Yes, àwọn wà aware ló máa sọ, torí wọn gbọ́dọ̀ sọ pé àwọn ò wà aware. Tọ́ba láwọn ò wà aware, ọmọ ogun yẹn wàhálà yẹn máa di jìó Nàìjíríà. Wọ́n fẹ́ fèsì pé Nàìjíríà gangan ló ń finance gbogbo terrorist náà. Kí lè fẹ́ kí Tinubu sọ? Bó ṣe máa sọ pé àwọn làwọn fún wọn, àwọn làwọn sowọ́pọ̀ pẹ̀lú wọn ni. Wọn ò sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọn ò mọ̀gbà tó wọlé tòótọ́. Ibi tí mo sọ fún yín pé mo subscribe fún yẹn, àwọn yẹn pẹ̀lú àwọn Àjàsíra ṣẹ̀gẹ̀ CNN ló ń sọ. Àjàsíra gangan sọ pé Nàìjíríà mọ̀ pẹ̀lú wọn o tẹ́lẹ̀ o. CNN ló CNN ti Nàìjíríà tó ló máa ń gbé kíní CNN Nàìjíríà bí kí ló ń pè yẹn bí BBC Nàìjíríà ni. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ pé Nàìjíríà mọ̀ pẹ̀lú Nàìjíríà àti wọn lọ́jọ́ pawọ́pọ̀. Àjàsíra sọ pé Nàìjíríà lọ pawọ́pọ̀. Àjàsíra sọ pé Amẹ́ríkà sneak wọlé, wọ́n sneak wọlé unexpectedly, wọ́n dẹ̀ attack wọn ní Sokoto.
Ẹjọ́ láàárọ̀ ìgbà tó gbé news, kí ni news tó gbé? Ọ ní kò sẹ́ni tó kú.
Wọ́n ní kò sẹ́ni tó kú.
Ṣẹ́rí.
Ta ló àwọn náà gbé news pé kò sẹ́ni tó kú? Àwọn Fúlàní ni wọ́n ń bọ̀ tapẹ́ nìkan kò kú. Àwa dẹ̀ mọ̀ pé propaganda ni.
Mummy, mummy, ẹ̀yin bàmí tó wà lé, àwọn tó pa ní Sokoto ó lé ní 2,000.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ lè sọ jáde.
Bẹ́ẹ̀ ni. You are right.
Àwọn olórí burúkú.
Òótọ́ ni nà, Ọlọ́run ṣe meeting lọ́wọ́ ni nà.
Daddy wa Moses, bàbá mi, ṣé ó possible pé kí wọ́n wọ Nàìjíríà kí àwọn Tinubu dẹ̀ máa lọ́wọ́ sí i?
Èrò pé possible.
Èmi náà sure. Nigeria is an elephant. Nàìjíríà kì í ṣe nǹkan kékeré.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
In any international relation, ẹ lè lọ léèyàn bẹ́ẹ̀ yẹn.
Daddy, daddy, ẹ dúró, ẹ dúró.
Yes, sir. That was a COVID operation.
Ẹ ló fi Nàìjíríà.
Wọn ò lè sọ fún ìjọba Nàìjíríà fáwọn ń bọ̀ kó wà successful.
Kó tó tweet, kó tó tweet, ó ti kọ́ surveillance
Ẹgbẹ́.
Ó ti kọ́kọ́ ṣe.
wá sórí airspace Nàìjíríà.
Ó ti ṣiṣẹ́ tán kó tó sọ
Ẹ ní anything ní Nàìjíríà.
Wọn ò lè mẹ́ni.
Submarine ti wà lórí omi wa for the past one month. Tó kọ́kọ́ ṣe surveillance. Submarine tó lò wá yẹn lọ́dá padà sí tó ti lọ launch attack.
Ẹ Accra lọ ti lọ launch ẹ̀ nà.
Accra kọ́, kò tún ṣe Accra. Accra lọ ti ń do airbase. Accra lọ ti ń fly jáde. Ibi tó ti launch attack. Ship tó lò.
Tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, Brother Trump.
Màá rántí orúkọ ìlú yẹn. Ìlú kan láti launch attack lórí omi.
Brother Trump. Ó ní Brother Trump announce pé ṣé ẹ gbọ́ mi?
When I talk, I talk with facts. Mo bá wọn jẹ, mo bá wọn mu. Mo jẹ mo bọ́ ṣe.
Ẹ ní
Ẹ ní airspace ni wọ́n lò ó. Ní November 1st, mo ṣe show tí mo sọ fún yín wípé wọ́n wà lákàrá.
Ó sọ.
Kí ló sọ?
Ṣẹ́rí tí 25 yẹn tó lò, orí ship láti launch attack.
Ẹ sà.
Ìlú wo ni ẹ̀yin tẹ̀ wọ́n ló jẹ́ kẹ́ mọ̀ ìlú yẹn ló wà káàkiri?
Ṣé mo lè ṣé mo lè sọ̀rọ̀? Ẹ máa gbọ́.
Yes, sir.
Ṣe rí Nigerian government kò mọ̀ ń pa ẹ̀. Wọ́n kàn fẹ́ gba glory yẹn ni.
Thank you, sir.
Wọ́n fi play politics ní
COVID operation lọ ṣe. Americans wọn gọ̀. Tó bá sọ Nigerian government
Ya, ẹ kálẹ́ o.
Ẹ fún mi ìṣẹ́jú kan lórí fóònù, ẹ dákun. Ẹ kà bá wa ó yà ń gbọ́ yín.
Ẹ máa gbọ́. Tó bá sọ pọ́jọ́ báyìí làwọn ń bọ̀. Ṣé ẹ gbọ́ sí?
Ya, Yorùbá wí, ẹ kálẹ́.
Wọ́n máa mú wọ́n máa
Ẹ ní sùúrù lórí fóònù, ẹ ní sùúrù ìṣẹ́jú kan.
Ẹ máa sá lọ ni. Ẹ get me sìn. So ẹ jẹ́ kí n dákẹ́ báyẹn ṣe.
Ó dà, ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Ẹ kálẹ́ wọn.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Àwọn yẹn.
So ó ti padà di woro sí woro báyìí.
Ọjọ́ ń bá lọ iṣẹ́ ẹ̀ ní o. Ah, ẹ wo, inú mi dùn o, inú mi dùn, ẹ wò. Bí ẹ bá gẹ sínú mi, kò lè kọsẹ̀ o. Kó máa lọ bẹ́ẹ̀ ni o.
Kó máa lọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ń bọ̀ ní Kwara o.
Ah, kó máa lọ bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní Kwara ló kàn.
Ṣe rí nǹkan tí mo fẹ́ kó bá a ṣe ní ìsìn? Àwọn méjì sí mẹ́ta péré nìkan bá wa mú. Tí àwọn yòókù, àwọn ẹrù tẹ̀ ń sọ yẹn, wọ́n gbé ńlẹ̀ ní. Tí wọ́n bá ti mú sátánà sátánì, òun gan kì í sọ̀rọ̀, ó burú di army retire ní. Káwọn bá bó èsì ẹ̀ náà àti Gúnmi tí wọ́n sọ nìyẹn, àwọn méjì yẹn ni problem ta ní nìyẹn lórí àwọn agbésùmọ̀mí.
Gúnmi ńkọ́?
Sẹ́rí wa yòókù, irinṣẹ́ àwọn tó ń tì wọ́n nìyẹn. Gúnmi ń jábọ̀ fún Sátánì ni. Ṣé ẹ gbádùn mi gẹ̀?
À ń gbọ́ yín, sà.
Gúnmi ń jábọ̀ fún Sátánì ni. Sátánì gangan ló ń rúgbó bẹ́ẹ̀ sí wọ́n yẹn. So nígbà Babangida tẹ ló sọ̀rọ̀ pé kí wọ́n mọ̀ fún wọn lẹ̀, ẹ wo orúkọ Babangida. Babangida ṣe Fúlàní, Haúsá ni.
Haúsá lòun.
Ẹ̀ríkẹ̀.
Babangida.
Ok, Haúsá ní Babangida.
Haúsá Núpé.
Haúsá Babangida fún Babangida, Haúsá ń jẹ́ Babangida.
Oh.
Ẹ̀ríkẹ̀.
Núpé ní Babangida.
Ẹ̀hẹ́n. Òun gángan sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ kan tẹ bá rántí nígbà kan, ó ní òun ọwọ́ ń di ni o, wọ́n ń tì ni o, òun fẹ́ gbé nílẹ̀ fún Abíọ́lá. Ẹ̀ríkẹ̀.
Òun náà play game.
Òun náà play game ní jàre, game ló ń play. Odidi general Òun ló pa Abíọ́lá mọ́ wa lọ́wọ́, odidi general.
Àti game àti òṣè game. Ẹ máa gbọ́ mi wọ, àtúnṣe game àti òṣè game, àwọn Fúlàní, àwọn Sètánì, àwọn náà dúró tán gbogbo Nàìjíríà ti jọ. Tó bá ti mú Sètánì kó tán mú gún ikùn bẹ́ẹ̀, wàláì, yòókù ìrọ̀rùn ni, wọ́n flush wọn out ni. Gbogbo wọn wọ́n gbé ńlẹ̀, kò sọ́nà fún wọn mọ́. Tó àwọn méjì yẹn ní kó bá target. Àwọn tó bá fẹ́ wọlé Yorùbá náà, àwọn bíi Olúwo náà, àwọn oníṣẹ́ wọn sábà palẹ̀ ogun wọn mọ́ lọ. Kí Yorùbá náà lè bá a mọ̀.
Ẹ ṣeun, sà.
Onígbà tó bá pàdán bí ní pàdán bí màmá bínú bí tánà bí wà.
Ànábì báwo? Ànábì àti bandit irọ́.
Àwọn onígbà bá pa bandit ẹyọ kan, ó lànà bí màmá bínú bí tó ẹ pé bí ìgbà tó bá pa àná bí ni pé so ẹ kàn gbọ́dọ̀ pa, ọ gbọ́dọ̀ pa, ọ gbọ́dọ̀ sọ kókó pa wọn sẹ́yìn náà ń gbọ́rọ̀.
Bẹ̀tà wọ́n lè pa èèyàn.
Ta ló sọ yẹn?
Ẹ pé tó.
Sọ̀tánà Sokoto ni.
Ẹ ní sùúrù ìṣẹ́jú kan, sà.
Yẹ kí wọ́n mú ńlẹ̀.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Yẹ kúrò ńlẹ̀.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Lórí fóònù.
Ẹ pé tó mà.
Ẹ káàbọ̀, ẹ fún wa ìṣẹ́jú kan lórí TikTok, ẹ fún wa ìṣẹ́jú kan. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. À ń gbọ́ yín, sà.
Nǹkan tí mo fẹ́ dá sí ni pé
Tẹ́lẹ̀ mú former governor.
Yorùbá òye
À ń gbọ́ yín, sà, bàbá mi.
Ipe Nàìjíríà gọọmenti ọmọ yẹn, gbàgbé, kò sí nǹkan tó jọ ń bẹ̀. Wọ́n jọ mọ sí nǹkan tó ṣe yẹn ni. Ṣẹ́ni tẹ́nìkan bá jáde, tẹ́nìkan bá sọ pé wọ́n ṣe ṣe ní irọ́ ni. Kò sẹ́ni bọ́ọ̀dù tó mọ̀ bọ́ ṣe plan kìíní yẹn. Wọ́n plan ẹ̀ secretly, kò sẹ́ni kankan tó mọ̀. Anybody tó bá sọ pé báyìí náà ṣe irọ́ ni. Nàìjíríà gọọmenti mọ̀, but few people ní Nàìjíríà ló mọ̀ sí nǹkan tó ṣe. Kò ń ṣe pé everybody mọ̀. Wọ́n ti ṣe ẹ̀ silently, like wọ́n ṣe pa Bin Laden náà ti ṣe. Because ibi tí wọ́n lọ yẹn gẹ́gẹ́, ibẹ̀ ni headquarter àwọn people yẹn tó ti máa ń ṣe ẹ̀, gbogbo nǹkan ogun tó máa ń lò. So wọ́n dẹ̀ ti target pé táwọn bá kọ́ clear ẹ̀bẹ̀ yẹn, gbogbo iṣẹ́ táwọn máa ń ṣe ní Nàìjíríà, rubbish ni.
Wọ́n kọ́kọ́ wú gbòǹgbò. Is that what you are telling us?
Téèyàn bá kọ report pé èèyàn tó kú bẹ́ẹ̀ ni, irọ́ ni. Because ibẹ̀ inú agídù ni, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn tó fi satellite view gbogbo bẹ̀ yẹn, wọ́n ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Amẹ́ríkà, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì lè dáṣẹ́ ẹ̀ ṣe.
Amẹ́ríkà ṣebí
Because tó ti shoot kìíní yẹn wá, kò ń ṣe ní Nàìjíríà, long distance ló ti shoot ẹ̀ sí wọn. Téèyàn kan bá sọ pé bẹ́ẹ̀ ni.
Bàbá wa, wọ́n ní pé bàbá wa lórí fóònù ẹni.
Lè land ibi tán wà táwọn ipò yẹn wà, wọ́n shoot ẹ̀ straight fún wọn ni.
Tí èèyàn kan bá dá ìtọ́ bá dé iṣẹ́ ní irọ́ ni wọ́n ṣe secret ni, kò sí anybody tó mọ̀ nǹkan tó ń go on.
Bàbá mi, bàbá mi, báwo lọ ṣe mọbi tó wà? Ṣe rí kí Donald Trump tó sọ̀rọ̀, wọ́n ti shoot satellite sí Nàìjíríà, wọ́n ti monitor.
Báwo lọ Ẹ bọ̀ ẹ̀yin sọ pé bẹ́ẹ̀ fún Nàìjíríà government mọ̀ nǹkan tó ń go on, ẹ lè sọ fún wọn mọ̀ báwọn ṣe ní mọ̀.
Ẹ bá fẹ́ pa Tinubu lọ́la, president yìí, kí Tinubu wà meeting, káwọn 1 million wà ń bẹ̀. Kó fẹ́ pa
Ẹ má jẹ́ ká máa fa ọ̀rọ̀ táwọn èèyàn máa wò pé báyà báwọn Nàìjíríà government tó ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò jẹ́ ká everybody mọ̀ nǹkan tó ń go on ni wọ́n ṣe secret.
Ìkọ́sọ́ máa ṣáàjì pẹ̀lú pé wọ́n á ba Nàìjíríà jẹ́ débi tí ó ní lámì. That is the sad part of it.
Godfather, ṣé ẹ̀yin against nǹkan tí Amẹ́ríkà ṣe ni? Ẹ jẹ́ ká mọ stand yín.
Godfather, Godfather. Amẹ́ríkà ní CIA tó gbọ́ Nàìjíríà.
Mo against ẹ o. Àwa la fún wọn láyè láti wá.
Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó ń sọ nísìsiyìí pé Amẹ́ríkà ò mọ̀ sí ẹ, pé Nàìjíríà ò mọ̀ sí. Godfather, ọ̀rọ̀ yóò yé wa.
Nàìjíríà mọ̀, Nàìjíríà mọ̀.
Nàìjíríà government mọ̀ nǹkan tó go on, wọ́n ṣe secret ni, wọ́n jẹ́ ká everybody mọ̀ nǹkan tó ń lọ ni.
Ẹ̀hẹ́n, sọmọ gúnmí wà ní òun wà ní òun ló.
Information tó wà ministry ló ní military ló wọ̀n ni.
Ah ah.
Báwo Nàìjíríà government ṣe ní mọ̀ irú rọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Amẹ́ríkà ló gbọ́ ní CIA Nàìjíríà. Let me just tell you this. Babangida is one of the
Ẹ dúró sà, ẹ dúró sà, ẹ dúró sà. Ṣé ẹ̀yin ṣiṣẹ́ pẹ̀lú military? Ẹ ṣiṣẹ́ pẹ̀lú military force lábẹ́ ní Amẹ́ríkà bí ìlú òyìnbó rí? Ẹ ṣiṣẹ́ bẹ́ẹ̀ rí.
Excuse me, sir. Ẹ má máa
Ẹni tó bá ṣiṣẹ́ pẹ̀lú wọn ò lè mọ bó ṣe ń operate. Ẹ wo bó ṣe kò Osama bin Laden. Ṣé mọ̀ pé Osama bin Laden àwọn àti
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ jọ, Lórí YouTube, we are almost 400 watching.
Osama bin Laden. Kò sẹ́ni tó mọ̀.
Ẹ jọ tó lọ lórí YouTube, ẹ bá wa thumb up lórí YouTube yìí.
Náà fi operate yẹn ní Washington níjọ́ tó fẹ́ lọ sí operation yẹn, wọ́n sùn lóru, gbogbo wọn yẹn péjọ jẹ́ monitor movement. Kò sẹ́ni kankan tó sùn. Ilé Osama gan ni wọ́n land sí náà. Helicopter tí wọ́n lò méjì ò kí ń pariwo ni wọ́n dẹ̀ land ságbàlẹ̀.
Dáàdi, ṣé mọ̀ pé helicopter mẹ́ta ló lọ? Ṣé mọ̀ pé helicopter mẹ́ta ló lọ? Èyí tó kọ́kọ́ lọ, signal catch ẹ̀. Ìgbà táwọn American soldier tó fly sí compound Osama, wọ́n blow ẹ̀ dànù.
Àwọn Osama blow ní Amẹ́ríkà.
Osama tán, second drone tó gbé lọ tó jẹ́ B2 B225, wọ́n blow second one yẹn dànù. The third one, wọ́n ṣe wọlé báyìí, tọ́pọ̀ Osama, ọgbẹ́ Osama orí omi lọ́gbẹ́ Osama lọ. Life làwa ń wo lóyìnbó, iṣẹ́ tí mò ń ṣe ni. Ọlọ́run ò ní mú wa.
Ẹ má máa sọ pé ṣé tẹ̀ ń ṣe ni ṣé àwọ̀ wà ní làákàyè ni ṣé wọ́n fún
Ṣe rí ọ̀tọ̀ ní intelligence. Ṣe rí bàbá mi, ọ̀tọ̀ ní intelligence, ọ̀tọ̀ ní ṣe rí ọ̀tọ̀ ní intelligence.
Secret o, wọ́n televise yẹ o.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn ìgbà tó ṣe tán ni o, dáàdi, wọ́n tún edit ẹ̀, ọ́ edit ẹ̀ later o.
But kí ni plane Amẹ́ríkà yẹ tó lọ sílẹ̀ Osama, kò wọ́n ò bomb ẹ̀, ó crash. Ìgbà tó land ló crash o.
Ìlànà ìyá mi, kó má sí crisis ni. Ẹ̀jẹ̀ wá pẹ́ lẹ́yìn iṣẹ́ mọ̀ pé gbogbo àwọn tó pọ̀ Osama bin Laden, gbogbo wọn ti pa.
Wọ́n watch ẹ̀ live ní Washington.
Wọ́n tó lọ ṣe mission yẹn, gbogbo wọn ti kú. Ṣé ẹ̀ ń play ni? Organized crime nílé ayé, take it or leave it. Mo ò ní sọ jù yẹn lọ, mò ń lọ, ó dàbọ̀. Organized crime, people deceive people.
Ẹ sọ pé irọ́ ò ní máa wá.
But Godfather, ọ̀rọ̀ yín gan kò fẹ́ yé èmi.
Gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n.
Kò lè yé yín. Mummy, kò lè yé yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ẹ láyé wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, sọ̀rọ̀ Godfather yé yín? Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nísìn tó yé mi ni wípé
He's a very intelligent gentleman. Ẹgẹ́ mi sè, tọ́jà ṣe ń sọ̀rọ̀, ó jẹ́ kó ti yé yín gbẹ pé authority lẹ́ni tó sọ̀rọ̀.
Mò ń lọ, ó dàbọ̀ o, àlàáfíà ni o.
Ṣé mo lè béèrè question lọ́wọ́ yín kẹ́ tó lọ?
Ok, kí ni question náà mà?
Question mi ni sà ni wípé nísìn báyìí sọ pé bóyá Nàìjíríà ò mọ̀ sí tí wọ́n fi wọlé, ṣé ó lè possible, as big as Nigeria is, kí kán dẹ̀ wọlé láyé pé bóyá Tinubu mọ̀ sí? Ṣó lè possible? Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀? It's just a question. I'm naive, so I'm just.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé, A ní olórí kan, a dẹ̀ ní parliament of whatever tó pé 100. Ó wá sọ fún èèyàn kan tí ó jẹ́ olórí. Ṣé gbogbo ìlú ló mọ̀ sí yẹn? Ó ti máa ní deal tó ti sign pẹ̀lú Tinubu. Tinubu will not say anything. Ṣẹ́rí nǹkan tó ṣe ní pé Tinubu, nothing will happen to you. This is not
Ẹ ibi ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Dógun, ẹ ní sùúrù. Ṣé ẹ ní sùúrù sà. Bàbá wa tó ń sọ̀rọ̀ yẹn, ẹ kà bẹ question yìí. Godfather, bí mo sọ pọ̀rọ̀ yín ò yé mi nìyẹn. Ẹni Nàìjíríà government ò mọ̀ sí. Ẹ tún sọ wípé ó máa ní nǹkan tó ti máa sign pẹ̀lú Tinubu. Sọ̀rọ̀ yẹn kò yé mi dáadáa.
Gọ́ọ̀mẹ̀ntì ni. Ṣé Tinubu nìkan la single-handedly vote fún? A ní parliament of house now, ó jẹ́ kó deliberate. Wọ́n ti sọ fún Tinubu, Tinubu ti mọ̀, wọ́n ti jọ sign. Tinubu ò gbọ́dọ̀ sí house kó tó ṣe anything. Ó jẹ́ kí Tinubu gbọ́dọ̀ sí house kó deliberate lé lórí, kó dẹ̀ sign.
Ẹ mọ̀ wípé ètò mo fẹ́ kí gbogbo wọn rántí rè, this is not the first time America fẹ́ wá Nàìjíríà.
Mo ń lọ.
Nígbà ayé Jonathan.
Ọlọ́run aṣọ yẹn, ṣeun sà. God bless you, sir.
Nígbà ayé Jonathan, ṣe get mi, tí wọ́n gbé àwọn ọmọ bíi 100 and something, àwọn Chibok. Now wọ́n fẹ́ wá rescue àwọn ọmọ yẹn. So but all of a sudden, mo rò pé wọ́n há mọ́ Jonathan. Bí Jonathan ṣe tọ̀nà ẹ̀ dá nìyẹn.
23470458119.
Wọ́n bá rescue gbogbo àwọn ọmọ yẹn tí kankan ò ní dé nígbà yẹn tí wọ́n wá dùn. But ìgbà táwọn alágbára tó ti halẹ̀ mọ́ bí Jonathan ṣe jọwọ́ lẹ́nìyẹn.
Mọ́ Jonathan.
Mo rò pé from there Tinubu gan ti learn lesson.
Ẹ ní sùúrù lórí fóònù.
Ṣe pé Tinubu alágbárí ni. Alágbárí ni Tinubu. Wípé Tinubu ò mọ̀ pé wọ́n á wá sí Nàìjíríà. Ok, wá ìtẹ́mi mọ̀ pé wọ́n máa wá sí Nàìjíríà lọ́dún 25. Minnesota dẹ̀ lèmi ń gbé.
Ok, ẹ̀yin mọ̀ sà. Ok, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello, Yorùbá Wuyì.
Ó lóun àláǹdí 25. Mo bá ọ̀rẹ́ mi sọ bíi 3 days before then. Ọ̀rẹ́ mi sọ pé irọ́ ni, brain ló ta. Mo ní
Daddy, ẹ ṣeun sà. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ṣẹlẹ̀ tó wà lórí TikTok mi ní kẹ́ má sọ̀rọ̀. Tẹ́ bá ti sọ̀rọ̀, tẹ́ bá ti fẹ́, ẹ má yẹ kí n máa mute yín fún ara mi. Tẹ́ bá ti sọ̀rọ̀, ẹ má bá wa mute padà. Tẹ́ bá ti sọ̀rọ̀, ẹ má bá wa mute. Anybody lè unmute lórí TikTok yẹn. Tẹ́ sọ̀rọ̀, kẹ́ bá wa mute. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kálẹ́, Yorùbá Wuyì.
Hello, Yorùbá Wuyì.
Èèyàn wà olórí Àbí ẹjọ́ tó lọ, èèyàn wà lórí fóònù. Ẹ káàbọ̀ sà.
Ẹ ra máa ń ẹ kú àtótónu látàárọ̀.
Àtúntò ni o.
Ọlọ́run òkùnkùn ní gbóhùn ẹnu yín.
Àṣẹ Èdùmàrè.
Àwa tá a wà nílùú Nàìjíríà la mọ nǹkan tó ń lọ. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ bá wa power tap lórí TikTok náà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá Donald Trump tó wá help wa. Àti ẹ̀tún fẹ́ pé kó yá sí kíákíá báyìí kan lè tẹ̀lé wa láti lè finish gbogbo àwọn people yìí, torí wọ́n ń wọlé sílẹ̀ Yorùbá tó pọ̀ jù. Ṣé mọ̀ pé wọ́n ṣe riot lénìí ní
Ẹ tó bá ẹ bá Bàbá mi, ẹ ní sùúrù sà. Bàbá mi, ẹ ní sùúrù lórí TikTok. Ẹ tó bá ti wọlé, tí bàbá wa mute, ẹ má bínú tí bá gbé yín wálẹ̀ padà. Ẹ má bínú torí Ọlọ́run. Bí ṣe operate, òtútù mú mi. Bí ṣe operate TikTok tí mo operate kìíní kan, ẹ bá ti wọlé, tí bá ti bá wa mute, má ti gbónítọ̀ wálẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ bá gbóhùn sókè lórí fóònù, ẹ má bínú sà.
Ẹ ṣeun, ẹ ṣeun mà. Ah, bóyá òtútù yẹn lè send díẹ̀ wá sí Nàìjíríà because ooru mú àwa bí òtútù mú ẹ̀yìn lọ́hùn.
Orúkọ Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ bá wa ṣe pápá sà.
Ó lágbára. Ẹ bá a ṣe dálé ayé nìyẹn. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ bí ẹ ń gbàgbọ́ ọtí. Wọ́n pa Amẹ́ríkà pa kí lorúkọ ẹ̀ jẹ́, Osama bin Laden.
Osama bin Laden.
Kò pa Osama bin Laden. Tiwa ní kẹ́ ẹ jẹ́ amúrán. Èyí tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní kẹ́ ẹ jẹ́ amúrán. Ẹ dẹ̀ má jẹ́ ká tú nǹkan tí ò yẹ ká tú, ká máa bára wa argue lórí nǹkan tí ò lọ. Tẹ́ ẹ bá jẹ́ intelligent, ẹ dúró lórí ọwọ́ intelligent yẹn. Àwọn tí ò jẹ́ intelligent kan dúró lórí ọwọ́ wọn. Everybody wá ń kọ́gbọ́n nínú ọ̀dọ̀ yín ni láti lè mọ ọ̀rọ̀ tó máa sọ jáde. Ṣe rí gbogbo nǹkan nílé ayé yìí, sùúrù lèèyàn fi ń ṣe é.
Donald Trump tó ń ṣiṣẹ́, tó ń bá wa ṣiṣẹ́, tó ń bá wa ṣiṣẹ́ wa lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run ti kọ́ pé yóò jà fún wa ni, torí ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tó ń ta sílẹ̀ ó ti pọ̀ jù.
Ó pọ̀. Ó pọ̀ jù, ó pọ̀ jù.
Tó dẹ̀ tó ń continue, tó ń lọ ní ẹ̀ní yìí sì ní Zamfara àbíbo ni wọ́n tó life náà wọlé Táwọn èèyàn ń sá kíjokíjo àná, yes.
Lánàá. Àná ni.
So ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé nǹkan gidi ni? Kọ́lọ́run ṣàánú wa.
Ẹ ṣeun.
Àìmọye ẹ̀mí ló ti sọnù. Àwọn tí ó ní àwọn ọmọ dọ láìní bàbá, ìyàwó dá láìlọ́kọ mọ́, gbogbo ẹ̀ ti dàrú mọ́ra wọn. So Tinubu mọ̀ o, Tinubu ò mọ̀, wọ́n ṣáà ti help wa.
Tinubu ọmọ Ó dà, ẹ ṣe, ẹ ṣe bàbá wa. Ẹ ṣe.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àṣẹ.
Ẹ ṣeun.
Èdùmàrè. Bàbá wa olórí ọmọ bóyá olórí bàbá wa adé tá fẹ́ sọ̀rọ̀.
Ó dàárọ̀.
Èmi ni mo fẹ́ sọ̀rọ̀, ṣé mi lè sáré sọ̀rọ̀?
Ẹ ní sùn, ẹ bá olórí àbí olórí ọmọ, ẹ bá wọn nílẹ̀ ni. Olórí ṣe wà ń bẹ̀. Ẹ bá wa gbóhùn sókè láàrin ìṣẹ́jú 2. Ẹ kú dédé àsìkò yìí sà.
Yeah, kò sí wàhálà. Ẹ ṣe, ẹ kúṣẹ́, God bless you. Ṣe rí nǹkan tó mẹ́kàn fẹ́ sọ fún ni pé kò possible kí ìjọba wa mọ̀ mọ̀ space ni. Èmi ní Air Force, mo ní ọmọ Air Force, mo tún ní ọ̀rẹ́ Air Force wà lórí fóònù pẹ̀lú mi tájọ́ ń sọ̀rọ̀. Ó sì bá wọn kan sọ̀rọ̀ lóru ìjẹta jẹrin. So kò possible. Ọmọ mọ̀ sí nú mọ̀ sí kùnà fi ṣe ọpẹ́ ní ká dá fọ́lọ́run, kọ́lọ́run máa ràn wá lọ́wọ́, kó máa ṣe àṣeyọrí. That is all.
Ẹ ṣeun sà. America something, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa sọ̀rọ̀, à ń gbọ́ yín sà.
Nǹkan tí mi fẹ́ sọ ni pé the same thing ni everybody ń sọ, variations kọ́ ló yàtọ̀.
Okay.
Now, ó ní nǹkan tó ń pè ní military intelligence. Anybody tó bá wà lamẹ́ríkà yìí, tó dẹ̀ ń follow politics America, tó dẹ̀ ń wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀, because it was public, kò ń ṣe nǹkan tó gbé pamọ́, pé Nàìjíríà send the delegates wá sí Amẹ́ríkà kó wá bá Congress sọ̀rọ̀. Now, anybody tó wà lamẹ́ríkà yìí, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ máa ń follow politics, tó dẹ̀ máa ń wo C-SPAN, ó máa rí, wọ́n dẹ̀ máa mọ̀. So mi mọ̀ ìyàwó àtàwà lamẹ́ríkà and people, they can bear me witness. When Trump first did that first tweet tó sọ pé America is gonna come in gun blazing tí Nàìjíríà ò bá wá nǹkan ṣe, ó ní if tí ẹ bá wá nǹkan ṣe sí kí killing àwọn Christians kó stop, they are gonna come into Nigeria gun blazing.
Blazing.
Wọ́n máa level down. It didn't mean word. Ọ̀sẹ̀ yẹn ni wọ́n tètè gbé delegates jáde láti Nàìjíríà wá síbí. Rìbádù wà lára.
Rìbádù wà lára wọn. God bless you.
Àdẹ̀wò ní C-SPAN. So this is not like nǹkan most people tó wá ń sọ̀rọ̀ àhesọ ká gbọ́ nǹkan díẹ̀ bí ká gbọ́ nù news tí wọ́n wo kíní yẹn live. If you want to still watch it, it's on YouTube. You can go watch it.
Èmi náà televise ẹ, wà lórí page mi.
Bẹ́ẹ̀ni, so nígbà tí àwọn yẹn wá wá tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, as a matter of fact, the first news tá a kọ́kọ́ gbọ́ ni pé Tinubu fúnra ẹ̀ fẹ́ wá, but àwọn smart intelligent people tó ń bá Tinubu ṣiṣẹ́ advice ẹ̀ pé má lọ, rán delegate, because it would have been very embarrassing for him, because àwọn tó ń rán lọ yẹn gan, tẹ́ ẹ bá wo anybody tó wò ó mọ̀ pé ó wà embarrassing. Amẹ́ríkà máa ń ṣe research wọn dáadáa. Wọ́n ti ní gbogbo intelligent report wọn, wọ́n ti bá wọn Nigerians sọ̀rọ̀ tó wà láwọn ibi tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ bíi Benue. Mo ti gbàgbé orúkọ bíṣọ̀bù yẹn tó ní wọ́n fẹ́ pa òun.
Bishop Kaku Kaku Kakuka àbí kí lorúkọ ẹ̀?
Wọ́n ti bá sọ̀rọ̀. So gbogbo nonsense tí Gbogbo nonsense táwọn Rìbádù wá ń sọ, tí lady kan Ibo báyìí, mi rántí orúkọ ẹ̀, tó ń sọ pé ẹ gbogbo nonsense yẹn wọ̀ listing, wọ́n kàn sọ fún ọ pé this is the fact ta ní. So nínú ìgbà tó wà yẹn, the agreement, tẹ bá wò ó dáadáa, that Igbo lady ń sọ wípé we don't want America to invade Nigeria, we want America to work with us, with Nigerian government. Nǹkan tó ń sọ nìyẹn. So it was public. Yes, Nigeria wọ́n ò ní choice. Wọ́n invite America pé you can come and help us, but we don't want you to invade.
Ẹ mix nǹkan méjì pọ̀. Invading the country ó yàtọ̀ sí pé kíyàn
Lobby.
Launch ballistic missile láti ibì kan. There was no boot on the ground in Nigeria. And there don't have to be boot on the ground for America to do whatever it needs to do. Kìíní Nigerian government ti allocate billions and billions and billions and billions of dollars. Wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́ ní kí wọ́n fowó yẹn ṣe. Ṣe é rí ibi tí gbogbo bandit wà all over Nigeria, ní gbogbo forest ní South West àti North, gbogbo ẹ̀ wà lọ́wọ́ Amẹ́ríkà. Ó dẹ̀ wà lọ́wọ́ Nigerian government. You don't have to send. Every time tó bá ti ń sọ pé àwọn sójà wa fẹ́ lọ bá Boko Haram, wọ́n dẹ̀ ti mọ̀ kó tó dé, torí military wa ti wà compromised. Wọ́n máa ti mọ̀, wọ́n máa pa àwọn ọmọ ọlọ́mọ dànù yẹn. Wọ́n máa ń break heart mi because you don't even need to send any live human being to any of those forests. You can watch all these things on drones, on the computer, on the screen. You can watch everything. Ẹ mọ bí tí gbogbo àwọn people yìí wà, wọ́n mọ bí tó wà, wọ́n mọ gbogbo inú igbó tó wà, bó ṣe jẹ gbogbo nǹkan lẹ́mọ̀. But Nigerian government sọjú nù. Ó dẹ̀ yé mi because Tinubu, wọ́n ló sọ woman yẹn, Fúlàní lòun náà, ó sọ lórí Arise pé òun lọ bá Tinubu ní London. Tinubu ní, "Come, I want you to work in my government." Kò gbé pamọ́ orí Arise News. Ó ní Tinubu sọ fóun categorically pé tóun bá dá sí ọ̀rọ̀ Boko Haram, òun mọ àwọn people, but they will kill me. President yóò jáde dọ̀la láti deny statement yẹn. She made it in public. So nǹkan tó ń tí èmi mọ̀ ni pé bàbá ò fẹ́ kú, but èèyàn tí ò fẹ́ kú, tí ò lè máa béèrè ikú tó pa bàbá ẹ̀. So ó ti clear. So ọwọ́ bàbá wà tied. Ṣebí Dubai intelligent send the list àwọn tó náà ń ṣiṣẹ́ yìí Nàìjíríà. Why tí wọ́n pick anybody up? Okay, tá a bá tẹ̀ wá mọ any other list, ṣe bẹ́ẹ̀ mọ Gumi, why tó ṣe ń rìn freely? Why tí Sultan of Sokoto ń rìn free? So ẹ yẹ ẹ má jẹ́ àtọ́ra wa. Ọmọ Èkó lèmi. I love Tinubu. Tinubu government ló sanwó NECO exam mi ní 2001 nígbà tí mo ṣe NECO Nàìjíríà. So I've always loved him. I knew when he was governor. Mo wà lára àwọn tínú ẹ̀ dùn nígbà tó fẹ́ wọlé sí president, torí mo mọ nǹkan tó ṣe fún wa lẹ́kọ̀ọ́ mi ìkéré jù.
Ẹ má gbé yẹn wá, ẹ má gbé yẹn wá.
Ẹjọ́ délẹ̀ sà, ẹ jẹ́ kán délẹ̀, ẹ jẹ́ kí wọ́n délẹ̀ sà.
Ó ti change nísìn because clearly ó sọ pé, "My hands are tied. If I fight these people at loggerhead, they are gonna kill me." So a ti agree lórí yẹn. So àwọn dẹ̀ agree pé kí US help àwọn, but what they did not know, US ò sọ fún wọn pé modus operandi wa rèé, bá a ṣe máa operate rèé. Nobody knew that. The Nigerian government didn't know that. Ẹ lọ wo tweet Trump after that has been done. Ó sì wà ń bẹ̀. Ó ní our whole plan was to attack on the 24th of December. It's public. Go and read it. Because some people don't read. They just hear. They don't read. Only our original plan was to operate on the 24th of December. But I changed my mind because I wanted to give them a Christmas gift. Go and read it. So 24 ló yẹ kó launch attack. Wọ́n dẹ̀ launch ẹ̀ ní 25. The attack was done from AFRICOM headquarters. Go to Twitter. All this stuff is public. The Nigerian government know that America is going to help because America said, "Yeah, we're going to come, but we don't want you to invade." Meaning we don't want no boot on the ground. And so they didn't invade. But tí Nigerian government bá sọ pé àwọn ọmọ pé na America máa wá ní date báyìí báyìí, àbí bọ́ ṣe fẹ́ ṣe rèé, bàbá, irọ́ náà pa fún yín. Náà yín tẹ máa ń tanra yín, tẹ máa ń fẹ́ make ara yín special ní Nàìjíríà àbí any other country in the world pé kíní kan is legal. Yes, we know what is legal and we know what is illegal. A mọ nǹkan tí foreign law sọ, a mọ nǹkan tí United Nations law sọ. But anybody tó bá ń gbé America for 60 years tí mo ti wà bí mọ̀ pé America kì í follow United Nations law kankan. America is United Nations. Ẹ yé tanra yín. America will invade any country tó bá rò pé ó jẹ́ threat fóun.
Ẹ má tọra yín. Ẹ̀yin tẹ̀ tọ́ra pé America tí Nàìjíríà bá lọ́wọ́ sí wọlé. America will land in any country. America will invade any country. America will attack any country that contravenes its sovereignty.
Yes. I support what you are
If you contravene or you are a threat to the American government or American citizen in any way, wọn ò ní gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
Nǹkan tí mo sọ
Nígbà tó wọ Pakistan, nígbà tó wọ Pakistan tó fẹ́ lọ mú Bin Laden, ẹ̀yẹ tọra yín. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ lọ sí Showtime, kẹ́ lọ wo documentary sí on Showtime.
Bẹ́ẹ̀ni.
They did not tell Pakistan that we are coming. They flew those three helicopters under the radar. Ó ní bẹ́ẹ̀ ṣe máa fly helicopter. Ó ní height tó máa dé tí radar máa lè gbé. Ó dẹ̀ ní height tẹ́ máa tó máa wà tí radar ò lè detect ẹ̀. They flew those three helicopters under the radar. Èyí tí màá yẹn sọ lẹ́ẹ̀kan, he was right, but ó mi ṣe mistake pẹ́pẹ́pẹ́pẹ́. He knows what he's saying. One of the helicopters crashed lóòótọ́. Yes, and when it crashed, they burnt it down. America máa ń fún Pakistan ní billions of dollars every year. Bin Laden dẹ̀ wà ní ẹ mọ anybody tó wà lamẹ́ríkà mọ̀ pé one of the main military base àti best military school ní America, wọ́n ń pè ní West Point.
Ẹ mọ̀ nǹkan tó yẹ ká fi yín sílẹ̀ sà, because ní comment section mo rí pé àwọn èèyàn ń support ọ̀rọ̀ tẹ́ ń sọ, ló yẹ ká fi yín lẹ̀ ká máa sọ̀rọ̀ o. So ẹ go ahead, please.
Ẹ ṣe mo appreciate ṣe rí West Point, irú West Point tí wọ́n ní Pakistan, ibẹ̀ ni Bin Laden ló ń gbé, very close to like their own military school. Báwo ni gọ́ọ̀mẹ̀ntì Pakistan ṣe máa mọ̀ pé òun ò mọ̀ pé Bin Laden ti wà bẹ̀ yẹn for years? So ó ní nǹkan tó ń pè ní covert operation, ó dẹ̀ ní nǹkan tó ń pè ní military intelligence, wọ́n dẹ̀ tún ní CIA operation. Àwọn CIA gangan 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 náà lead the operation yẹn. Tẹ́ bá wo documentary yẹn lórí Showtime, wọ́n dẹ̀ lọ, they flew under the radar, they went to Pakistan, they took him out and they left, and the Pakistani government didn't know that that happened. And after they did it and they found out, kí ni Pakistan fẹ́ ṣe fún America? Ẹ tẹ́ pọ́n Nàìjíríà lé ẹ tí Nàìjíríà government bá mọ̀ wọ́n lè ṣe no, tí Nàìjíríà government bá ṣe anything behind yín, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Ah, a máa ní Gúnmi.
America will go into any country. They don't have to notify you because what is on Nigeria, the breeding ground for terrorists.
Bàbá wa, a máa fún yín ní 5 minutes more. Bàbá wa, fi round up.
Any of those terrorist cells tó ń raise ní Nàìjíríà yẹn, ó lè jẹ́ problem fún America in future. So directly or indirectly, all these terrorist cells is a threat to the US government and US as a country. So if you're breeding terrorists in your country and US sees you as a threat or a future threat, wọ́n ò nídìí láti gbàyè kọ́kọ́ lọ́wọ́ yín, kò dẹ̀ sí nǹkan tí anybody máa ṣe, ẹyẹ tọ́ra yín. So if you know any of these people or you know somebody in your government, you love Tinubu, or you know anybody tó ń ṣe àwọn kinní yìí, ẹni àwọn ní kẹ́ lọ kìlọ̀ fún.
So are you telling us pé Tinubu ò mọ̀ sí àbí Tinubu mọ̀ sí?
Tinubu ò mọ̀ ju bí gbogbo wa ṣe mọ̀ nígbà tó reach agreement tí gbogbo wa jọ wò lórí C-SPAN, tó sọ wípé, "Please come and help us, but we don't want you to invade us, we want you to work with us." That's the arrangement. So America government there, wọ́n dẹ̀ agree, but nǹkan tí anybody ò mọ̀, including Tinubu àti even gan most people tó wà ní US government, yàtọ̀ sí àwọn few people tó jọ ṣe kinní yìí, ni pé wọn ò mọ modus operandi, meaning pé wọn ò mọ mode of operation, wọn ò dẹ̀ mọ ọjọ́ tí attack máa happen. Gbogbo alámọ̀ pé Trump tí lóun máa wá kò hide ẹ̀ wọ́n, àmọ́ ọjọ́ tó máa, anybody tó lóun mọ, irọ́ náà pa àsọdùn nìyẹn, because Trump fúnra ẹ̀ sọ fún yín, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Trump sọ fún yín, ó sì wà ń bẹ̀, ẹ lọ kà á. Trump ní pé on the 24.
Trump dájọ́ o. You are misleading us.
Ẹ má bínú.
Trump sọ pé òun máa land 25 sí Nàìjíríà. Ó sọ náà. Báwo lèmi ṣe mọ̀?
Tweet lèmi ń sọ fún yín, ó sì wà ń bẹ̀.
Ó dà, bàbá wa, bàbá wa Amẹ́ríkà Colorado àbí Amẹ́ríkà kílẹ̀ yìí jẹ́, ẹ ṣeun gan ni. Ká tún gbé call ẹlòmíì sà.
24 ní original plan ni o àwọn Ó ní bọ̀ òun lòun sọ fún wọn pé I want it to be a Christmas present to these terrorists. Òun fẹ́ fún wọn Christmas present lòun ṣe ní kó hold up to 25. Ó wà ń bẹ̀.
Ó dà, ẹ ṣeun gan bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Mr Adékúnlé, lè bá wa gbóhùn sókè báyìí, Mr Adékúnlé.
Ẹ ṣé gan, ẹ ṣé fún opportunity yẹn.
Ẹ ṣeun, a dúpẹ́. Mr Adékúnlé, bá wa gbóhùn sókè.
Ok, ẹ kúlé gbogbo.
A kí yín o.
Nǹkan tí mi ń fẹ́ wò from another angle totally ni. Now, whether Tinubu mọ̀ àbí kò mọ̀, ó dàbí ẹni tó gbébọn sí lórí àbí tó dáná sí ẹ̀pọ̀n ẹ̀, tó hold ẹ̀ to ransom. Nǹkan táwọn Haúsá yẹn ṣe fún Fúlàní ṣe fún Tinubu nìyẹn. Now, kò, his hands were tied. America coming into the picture only gave him a breather. Whether ó mọ̀ kò mọ̀, ìyẹn ti ẹ̀kọ́ ní problem. Nǹkan tí ó wá jẹ́ cogent problem nísìnyí ni pé kó tètè parí iṣẹ́ before 2027. Because tí wọn ò bá ṣe iṣẹ́ yìí tán, tí Amẹ́ríkà ò bá ṣiṣẹ́ yìí tán, tí Fúlàní bá gbàjọba, wàhálà máa ṣẹlẹ̀ o. Wàhálà máa ṣẹlẹ̀. Now, irú àwọn Sultan tó ṣì ń rìn káàkiri, Gumi tó ṣì ń rìn káàkiri, El-Rufai, Pantami, gbogbo wọn ló wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé o, wọ́n ti infiltrate. Now, tẹ́ bá wò ó in the last 1 to 2 months, ẹ rí i pé Tinubu ń try láti scatter structure wọn. Àbẹ́ ẹ̀ ṣàkíyèsí ẹ̀?
À ń gbọ́ yín sà.
Structure wọn tí wọ́n ti gbé lẹ̀ right from independence, Tinubu scatter. Ìjọ ò lẹ gbọ́ pé wọ́n ṣe pass out parade, military pass out parade rí outside Kaduna? Kò ṣẹlẹ̀ rí. It's always been in Kaduna. Tinubu ó ti ń restructure gbogbo kinní yẹn, but kinní yẹn ti
Ibo náà ti ṣe last one báyìí?
Wọ́n ṣe ní South West.
Ọ̀ṣun.
Ó dà pé Òṣogbo àbí Ògbómọ̀ṣọ́ mọ́.
Ọ̀ṣun State, Ọ̀ṣun State.
Wow, èmi ò gbọ́ nípa ẹ̀rọ. Ẹ bá wa pàtẹ́wọ́ fún Tinubu o.
Ó dà pé wọ́n fẹ́ ṣe, wọ́n ṣe kan sí east. Wọ́n
Ọ̀ṣun State ni.
Wọ́n threaten ẹ̀ gan. Bàbá yẹn, wọ́n threaten ẹ̀. Ó lè dẹ ní ọ̀kánjúà ní ọlọ́pọlọ wèrè ni. Nǹkan tó jẹ ló fẹ́ ha lọ́fun.
Èmi ló kàn. Èmi ló kàn.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó fẹ́ pàdánù nìyẹn. But àdúrà tèmi ń gbà ni pé kí US state parí iṣẹ́ yìí before 2027.
Ìtàn yìí sí o. Tún máa ṣe mí léṣe.
Or else Yorùbá, Nigeria will be in for it. Nǹkan tí Babangida sọ pé kó má gbà fún wọn, kó eliminate gbogbo wọn, kó má gba ẹ̀bẹ̀ rárá rárá. Ó mọ nǹkan tó ń sọ. Ó mọ nǹkan tó sọ.
Ẹ bá wa power tap lórí TikTok yìí náà. Ah, kí ló dé?
Àwọn Àwọn caliphate wọn yẹn, wọ́n bá Babangida fà nígbà yẹn.
Ìnígbẹ́lòmí wọlé o.
Ṣẹlẹ̀ mọ̀ pé yes sir, yes sir ní gbogbo wọn máa ń ṣe fún caliphate yẹn.
Sokoto Caliphate.
Yeah, Babangida àti Abiola, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Ṣùgbọ́n code of conduct wà o. Kò dàbí tàwa Yorùbá. Tí Haúsá àbí Fúlàní bá sọ pé ibi tá à ń darí lọ rè, Wọ́n máa darí lọ.
Ibẹ̀ náà ń lọ.
Or else wọ́n máa ti pa Babangida tipẹ́. Abacha kàn ní ó ní skọ́nskọ́n lórí ni. Ìgbà tí ẹ wọlé, ẹ rí pé ó yọ ọba Sultan kan kúrò mẹ́. Ó gbé mi sí.
So wọ́n ní wọ́n ti decentralize military something ní Nàìjíríà.
Kí lẹ wí?
Wọ́n ní wọ́n ti decentralize military ní Nàìjíríà.
Ó ti ń ṣe, àní ó ti ń ṣe gbogbo àwọn kinní yẹn as against 2027. Ó fẹ́ try láti move election wá sí 2026.
Èmi náà gbọ́ yẹn, twenty twenty six.
Ó ṣáà ń ṣe gbogbo ẹ̀. Ṣe rí àwọn, ẹ rí pé El-Rufai ò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ mọ́, ó dákẹ́ ni pẹ́. Bàbá wa tó fi ojú ṣe, kí lorúkọ ẹ̀? Àmọ́ orúkọ yìí, bàbá olójú.
Watch. Ṣe mọ̀ pé
Ó yẹ bá wa gbóhùn sókè tí.
Tí
Ẹni sùúrù, ẹni sùúrù, mo wà ní gbogbo wọn ti sọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan ní omi.
Ó dá Super K, má bínú torí Ọlọ́run. Super K, bá wa gbóhùn sókè.
2 minutes, 2 minutes.
Láì ṣe bólú ẹ lọ mọ́dà rí kan.
Ókè ní Super K, wọ́n ní kẹfà wọn ní 2 minutes. Ẹ fún wọn 2 minutes, ẹ jọ. Ẹ bá wa ṣe pápá pàṣà.
Yes, ìgbà tí Buhari wà láyé, ṣe mọ̀ pé Sultan àti El-Rufai wọ́n ní clashes gan, because ideology El-Rufai ó tún le ju ti Sultan lọ. So all these people ló yẹ kí a máa gbàdúrà before 2027 kí
Kọ́lọ́n kó wọn kúrò lẹ̀.
Ẹ ṣe kó ẹ ṣe gan ni.
Ọ̀dà Super Kéye, bá wa gbóhùn sókè.
Okay, thank you very much, ma. Ẹ ṣé, mo kí gbogbo ilé o. Ṣé wàá pa Daddy Moses, mo kí yín. Ẹ̀jọ̀ ẹ̀yin lọ́wọ́ mi débi. Yes, sir. Ṣé rí ìgbéèrè kan tó yẹ ká kọ́ béèrè lọ́wọ́ ara wa pé gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣé bàbá èmi ló kàn ò mọ nǹkan tójú ẹ̀ máa rí kó tó wọ̀? Because tá a bá fẹ́ sọ̀rọ̀ bóyá fẹ́ gbèjà èèyàn, kì í ṣe nǹkan tí wọ́n dì ẹ́ lójú, kì í ṣe ipò ọba tó fẹ́ dù tó mọ nǹkan tó fẹ́ ṣe, ó ti mọ̀ tó ló ti wà nínú system yẹn for a very long time. And then òun náà dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ, ẹ má pity mi. And then mi mọ reason tí àwọn míì wá ń ṣojú àánú nísì tí wọ́n á fi Èkó compare gbogbo ìlú out of 37 states, tí wọ́n máa ní gbígbà tó wà lẹ́kọ̀ọ́ tó wà lẹ́kọ̀ọ́. Ṣé Èkó nìkan ní Nàìjíríà ni? Ṣé Èkó nìkan ni? Because I don't really understand.
Mr Adékúnlé, máa ready kalẹ̀ o.
Ìgbà tí wọ́n bá sọ̀rọ̀ Nàìjíríà, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, wọ́n ní Kan Èkó.
Èmi náà dúró dè yín o.
God care ṣe wọlé ń ti yẹn ní sùúrù.
That's the reason why that instead kan sọ fún pé ẹni yìí ó mọ̀yàn bó ṣe lè fi jẹ ọba, bó ṣe lè fi jẹ oyè afọbajẹ, ṣùgbọ́n kò lè rule.
Bẹ̀tọ̀ olóhùn ò lè jẹ́ kán pa àwọn ọmọ tán.
Àbí bẹ́ẹ̀ ni, nítorí pé àwa Yorùbá náà la máa sọ pé ìwọ tó bá fẹ́ kú, ó ní róye bàbá ẹ̀ jẹ́.
Ẹ tó bá ti wọlé, tó bá ti mute, a máa disconnect yín ni. Ẹ máa rojọ́ lọ́wọ́.
Because oyè bàbá yẹn gangan tó fẹ́ Oyè bàbá yẹn gan tó yẹ kó jẹ, ó wá débẹ̀ tán ní sọ wá sọ pé ó fẹ́ kú.
I'm not trying to be rude.
Ìwọ ló dé ń pariwo pé ìwọ ló dé ń pariwo pé ìwọ ló kàn.
Ẹgbẹ́ kìíní ìwá.
Ìwọ ló kàn tó ń ṣe everything. Ó dẹ̀ kẹ́yìn sí i, ó wá débi kan, ó wá ní pé òun fẹ́ kú.
Ó dà.
Jẹ́rí.
Ẹ bá wa round up kíákíá. Ẹni tó bá mute, ẹni tó bá ti mute, a máa gbé yín wálẹ̀ ni. Mi lè máa pariwo pariwo.
Ṣẹ́rí kinní kan ní mo fẹ́ ká mọ̀ dáadáa. Nígbà táwọn kan ń blame Amẹ́ríkà, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé every year ni wọ́n ń gbowó lọ́wọ́ Amẹ́ríkà o, tí wọ́n ń ṣe alára ara wọn o. Nígbà tẹ́ ẹ̀ ń gbowó USAID lọ́wọ́ Amẹ́ríkà, kò sẹ́ni tó mọ̀ o. Nígbà tí wọ́n á béèrè result nǹkan tẹ́ ẹ fowó ṣe, ẹ wá ń pariwo, wá ń para yín ní sovereignty country. Sovereignty country supposed to be transparent in everything.
Call from 234813751 06.
Ṣé Nàìjíríà wà transparency? Ṣé bí Nàìjíríà ṣe wà, ṣé nígbà tó bá sọ̀rọ̀, ṣé bí nígbà tí Nàìjíríà sọ̀rọ̀ tán, tí àwọn Amẹ́ríkà sọ̀rọ̀ tán ni wọ́n ẹ̀ṣẹ̀ wá sọ pé irọ́ ni? Àwọn yẹn tó fún wọn ní proof pé òótọ́ ni wọ́n ní kì í ṣe genocide. Ìjọba ti pààyàn 501, ṣé kì í ṣe genocide ni?
Ó dà, bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun gan. Ká tún gbé kọ́ lórí fóònù. Ẹ ká bá wa, ẹ ká máa ṣe pápápá, àwọn èèyàn pọ̀ gan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Super K, ẹ ṣe gan. Ẹ ká gbé kọ́ lórí fóònù náà. Then bàbá wa ó ní ojú for kinní kan, èyí ló máa kàn sí. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ìyá mi Yorùbá wuyì, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Èmi ló kàn àbí?
Ẹ̀yin ló kàn fún àṣẹjú kan, ẹ̀yin ló kàn fún àṣẹjú kan.
Ah, hello.
À ń gbọ́ yín, sà.
Ẹ̀hẹ̀. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká fi ẹ̀kọ́ tanná fúnra wa mọ́ ní Nàìjíríà mi báyìí. Ṣé ẹ rí pé Tinubu mọ̀ pé Trump ń bọ̀ yẹn, irọ́ pátápátá ni.
Ẹ̀yin náà support.
Ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà government like irọ́, àwọn like kán máa parọ́ fáwọn èèyàn. Ṣé ẹ rí, kọ́mọ́ bá a di ojú tì fún wọn, òun náà fi jáde.
TJ, mo rí comment yín o. Ok.
Hello.
À ń gbọ́ yín, sà.
Wọ́n ti mọ̀ pé ó ti di ojú tì fún wọn lójú, wọn jáde wá parọ́ wípé àwọn jọ mọ̀ collabo pẹ̀lú Amẹ́ríkà láti wá ṣiṣẹ́ yẹn ni. Irọ́ pátápátá ló wà ńbẹ̀. Amẹ́ríkà ò sọ fún wọn páwọn ń bọ̀ ní time tán dé yẹn, ṣùgbọ́n ó ti di ojú tì fún wọn, òun náà fi rí tán jáde. Nígbà tán sọ̀rọ̀ yẹn, ẹ̀yin gbọ́ k'Amẹ́ríkà jáde kó sọ̀rọ̀? Wọn ò ní sọ̀rọ̀ wípé tí Nàìjíríà gọọmẹ̀ntì sọ, irọ́ náà pa àwọn, because àwọn mọ̀ tán ṣe, wọ́n mọ̀ nǹkan tán ṣe.
Because tó bá sọ fún Nàìjíríà pé àwọn ń bọ̀ ní time yẹn, ó ṣeé ṣe kíṣẹ́ yẹn kó má dán, kò tẹ̀lé ṣiṣẹ́ ni, kò lè work out ni. Ṣé wàá rí gbogbo àwọn tán náà ń sá kiri tẹ́ ń wò yẹn pé wọ́n lé wọn níbì kan, wọ́n ń sá, Amẹ́ríkà monitor gbogbo wọn pátápátá. Gbogbo ibi tó ń sá wọ̀ náà monitor. Ẹ má rò pé báyà wọ́n ń sá lọ, wọ́n ti sá wá sílẹ̀ Yorùbá, wọ́n ti sá lọ. Gbogbo àwọn tó ń sá kiri yẹn, wọ́n mọ ibi tó ń sá wọ̀ lọ. Tó ti yé yín? So gbogbo wọn náà máa padà mú, náà máa padà sọsẹ́ fún. So ẹlẹ́ẹ̀rí tẹ́mi fẹ́ kẹ́ bá a pariwo bí irú bọ́ǹbù bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn. Ṣé ń gbọ́ mi?
Àwọn àpẹẹrẹ yín sà.
Àṣírí kan tún ní àná àbíjẹta ni tí Fáyọ̀sé sọ wípé bomb blast tó ṣẹlẹ̀ nìbàdàn, Ṣèyí Mákindé ti gba 50 billion lọ́wọ́ Buhari, wípé 5 billion lọ́dẹ̀ san. Ẹ bá wa pariwo síta, àwọn landlord tílé wọn bàjẹ́ nìbàdàn àtàwọn tó kú, 50 billion tí Fáyọ̀sé sọ wípé Ṣèyí Mákindé gbà lọ́wọ́ Buhari, níbo ló kó sí o? Owó àwọn ọmọ Yorùbá wọ́n bá lé wọn jẹ́ nìbàdàn, níbo ló kó 45 billion sí? Ẹ bá wa pariwo yẹn náà síta o.
Ó dà, ẹ ṣeun gan, bàbá wa.
Ní bàjẹ́ fún ìyá mi.
Àṣẹ. Bàbá wa olójú, bàbá wa, gbóhùn sókè.
Okay, ẹ ṣeun gan, mo kí gbogbo ilé, ladies and gentlemen. December 13th, èmi pè fún rally kan ní England. Ní pé rally yẹn ó wà lórí security of life and property ní Nàìjíríà, pé kí gbogbo wa ká jáde, ká túbọ̀ rán American government, ká encourage wọn, ká push wọn pé ó yá. Ní pé wọ́n ti sọ o, Trump ti send the tweet pé òun bọ̀, pé kó tètè jáde, kó jẹ́ kí ó yá, kó tètè wá ṣe é, because lẹ́yìn ìgbà tí Trump ti sọ pé òun bọ̀ Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀, àwọn people yẹn tún bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn sí ni. Ẹ̀yẹ́ tì mí sìn, thousands of people wọ́n ti kú gbà ẹ̀. Nísìnyí tí Trump dẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe, Americans, I need to give him credit for that operation, but we need to encourage him now again fún àwọn tí wọ́n wá sí rally yẹn. Ẹni ìlú tí ẹ bá wà globally, most especially ní Yorùbá tí yẹ pé ẹ wà concerned gan, ẹ jáde, ẹ wọ shirt, ẹ print shirt kẹ́ fi Trump sí, ẹ ṣe banner. Ẹ jẹ́ ká ní àwọn Americans, ẹ jẹ́ ká fún wọn ní credit tó deserve. Ẹ jẹ́ ká túbọ̀ encourage wọn pé ó kéré jù 500 rocket kó tún jù sí gbogbo agbègbè yẹn. Ẹ get me sìn? And so that nǹkan náà á lè tètè kúrò lẹ̀. Ẹ get me? Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun gan.
Ṣeun gan.
Adúpẹ́ sà. Mr Adékúnlé, bá wa gbóhùn sókè. God cares, ẹ máa ready kalẹ̀. Mr Adékúnlé, ṣe wà ń bẹ̀? God first. Ẹ káàbọ̀ sà, lọ́wọ́ àti pàwàpà sà.
A kú atótónu látàárọ̀. Èmi ò ní mọ̀ tí mo fẹ́ sọ wípé kí gbogbo wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tá a ti ń tu ọ̀pọ̀ yẹn bọ̀, láti ìgbà yẹn tí à ń gbójú sókè tọ́lọ́run fẹ́ ṣe fún wa, Ọlọ́run dẹ̀ ti ṣe, bàbá wa ti dá wa lóhùn yẹn láti Amẹ́ríkà. American àbí Nigeria government mọ̀ sí, wọn ò mọ̀ sí, ìyẹn kọ́ ni kókó tí ó wà ńlẹ̀ báyìí, ju pé ẹni tó sọ̀rọ̀ last yẹn, mo fẹ́ fara mọ́ jù ká gbé oríyìn fún ẹni tí ó yẹ ká fọpẹ́ fún. So tá a bá lè ṣe rally yẹn, ó máa wà very very good. Ó dẹ̀ máa jẹ́ nǹkan tí á tún jẹ́ kóríyá fáwọn tó wọ́n gbà wá. So á jẹ́ nǹkan tẹ̀mí náà fẹ́ sọ ní ṣókí.
Ó dà, ẹ ṣeun sà. God cares, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ mà ṣeun o.
Ẹ dákun, kí ló báwo ṣe máa ń fún àwọn èèyàn ní gift? Wọn fẹ́ mi ní gift lórí TikTok o.
A máa fún yín, ẹ ní sùúrù, ẹ dáa fún gbogbo, ẹ máa gba ìmọ̀ye.
Èmi ò béèrè rí. Mo máa tó máa fún àwọn èèyàn ní nǹkan kí ó yẹ pé èmi gan máa béèrè ń sìn.
Ẹ má worry sẹ́, Yorùbá wuyì, á fún yín gift, ẹ má worry ìyá.
Mo ń gbọ́ yín o. Ah, èèyàn kọ́ dẹ̀ tó wá fún mi ní gift onítọ̀hún ṣe.
Ṣó tán sìn?
America something, America kí lọ́dẹ̀ ṣe gan.
To the last speaker wọ́n ní ká ṣe rally fún Trump. Àwa Amẹ́ríkà làwa wà. A ṣe rally kankan fún Trump.